Aláròye máa wí o.
Èyí ni báwọn èèyàn ṣe kú sínú ìjàm̀bá ọkọ̀ lọ́tún-èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú tí àwọn míín sì fara pa nínú ìjàm̀bá ọkọ̀ tó wáyé nílùú Ọ̀tún-Èkìtì tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Mọ̀bà lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí. Aláròye gbọ́ láti ẹnu àwọn tí ìjàm̀bá ọkọ̀ yìí ṣojú wọn pé ọkọ̀ akóyọyọ kan tó kẹ́rù ló sọ ìjánu rẹ̀ nù lójijì lásìkò tó wà lórí eré. Ọkọ̀ yìí ló kọ lu àwọn ọkọ̀ bíi mẹ́fà míì tó sì rún wọn jégéjégé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò tó wà nínú wọn. Kì í ṣe àwọn ọkọ̀ àti èrò nìkan ni wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀pọ̀ àwọn ṣọ́ọ̀bù tó wà lágbègbè ibi tí ìjàm̀bá yìí ti wáyé ń lọ wó dànù tí èèyàn kan sì fara pa níbẹ̀. Ṣe ni ọkọ̀ tìpá yìí rún àwọn ọkọ̀ kan mọ́ ẹ̀gbẹ́ ògiri ilé onílé léyìí tó ṣokùnfà ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yàtọ̀ sí àwọn mọ́tò àti ilé tó bàjẹ́. Kò sẹ́ni tó tí ì lè sọ pàtó iye àwọn èèyàn tó kú tàbí àwọn tó fara pa lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́. Ohun tá a rí gbọ́ ni wípé àwọn ẹ̀ṣọ́ ojú pópó ti kó àwọn tó kú jáde tí wọ́n sì ti sáré gbé gbogbo àwọn tó fara ṣèṣe lọ sí ilé ìwòsàn níbi tí wọn yóò ti tọ́jú wọn. Àmọ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún la gbọ́ wípé wọ́n ń ṣakitiyan láti rí dájú wípé wọ́n palẹ̀ àwọn ọkọ̀ tó dí ojú ọ̀nà pamọ́ káwọn ènìyàn tó rìn sí àsìkò ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá yìí lè rọ́nà kọjá. Ọ̀kan nínú àwọn ará ìlú ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lábẹ́ aṣọ ní ẹ̀bẹ̀ làwọn ń bẹ ìjọba àtàwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n tètè wá nǹkan ṣe lórí àkójù ẹrù tí àwọn ọkọ̀ akóyọyọ ń kó nílùú Ọ̀tún Èkìtì àti àyíká rẹ̀. Ọkùnrin yìí ní ó yẹ kí ìjọba tún máa kìlọ̀ fáwọn awakọ̀ lórí eré àsápajúdé tí wọ́n máa ń sá, èyí tí wọ́n fi ń fi ẹ̀mí àwọn ènìyàn wewu lọ́pọ̀lọpọ̀ ìgbà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.